Gómìnà ìpínlẹ̀ Plateau, gbogbo security vote tẹ̀ ń gbà, kí lẹ fi ń ṣe tó fi jẹ́ pé láti ọdún 2001 tó ti ń jẹ gómìnà nípínlẹ̀ Plateau dìsìnyí lẹ ti ń gba security vote lọ́wọ́ ìjọba àpapọ̀? Ẹ̀mí èèyàn tó ti bọ́ ti kọjá 11,000. Àwọn àdúgbò tí wọ́n ti dahoro ti lé ní 420. 11,000 làwọn èèyàn tó ti kú, ìyẹn tí wọ́n lóǹkà fún. Agbègbè tó ti dahoro, òǹkà wọn ti ń lọ bíi 420, 420 communities. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, láti 2001, ààrẹ oríṣiríṣi ló ti wà lórí àlééfà. Kí wàá gan-an ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, àlọ́ ti lọ, àbọ̀ ti bọ̀ o. Wọ́n ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ nípínlẹ̀ Plateau báyìí láti ṣe ìwádìí ohun tó ń ṣẹlẹ̀ gangan. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò yìí, gbogbo ohun tó ṣẹlẹ̀ rèé o.
Yorùbá Gidi TV.
Kò fẹ́ẹ̀ má jọ wá lójúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a bá ní lágbájá kú, tàmẹ̀dù kú, ẹnìkan jóná mọ́lé, kinní kan ṣe kinní kan, á wò pé Ọlọ́run á fọ̀run kẹ́ni jàre, aláyé á máa ṣayé lọ. Bẹ́ni tó kú ti kú, àwa tó kù la kù. Ọ̀pọ̀lọpọ̀ kú yìí, òun ni kò dẹ̀ ń ṣe kú àtọ̀dọ̀ Ọlọ́run wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí tó ń bọ́ sọnù tí ò lóǹkà yìí, òun ni kì í ṣe ikú tó jẹ́ pọ́lọ́jọ́ ló mú wọn lọ. Lára àìbìkítà, lára ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí ò gbárùkù ti ètò ààbò, òun ló ń rán ọ̀pọ̀lọpọ̀ lọ sọ́run alákejì. Ìpínlẹ̀ Plateau ni mo wà báyìí o. Ìpínlẹ̀ Plateau níbi tí àwọn tí òǹkà wọn ti ju 11,000 lọ tí wọ́n ti jọ́lọ́run nípè, 11,000 people. Tá a bá kà á ní lé ní méjì mẹ́ta, àwọn ìlú, àwọn agbègbè kéréje kéréje tí òǹkà wọn jẹ́ 420, 420 communities, òun ni wọ́n ti bàjẹ́ tó ti dahoro láàárín 20 ọdún sígbà tá a wà yìí. Inú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà ó. Kẹ́ ẹ farabalẹ̀, ẹ̀yin olólùfẹ́ wa, kẹ́ ẹ wá wo àrà tíjọba orílẹ̀-èdè Nàìjíríà, tíjọba Plateau tó ń fi àwọn èèyàn dá láti bí 20 ọdún ńlẹ̀ yìí, káwọn èèyàn máa kú bí ẹranko, máa pa wọ́n lọ́tùn, pa wọ́n lósì, kíjọba dẹ̀ máa wò kó má lè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ní Rivers State, kí ló tí ì ṣẹlẹ̀? Wọ́n ti gbólógun wá, wọ́n ti ní kó wá máa ṣèjọba. Àwọn ibi tó yẹ kó gbé àwọn tó máa máa dáàbò bo àwọn èèyàn wá, ẹ̀kọ́ ẹ̀ gbé lọ. Ṣé nítorí wọ́n ń répo rọ̀bì Rivers, òun ló ṣe sáré dáàbò bo àwọn ẹ̀mí àwọn tó wà ńbẹ̀? Àwọn ìpínlẹ̀ Plateau ń kọ́, sáwọn yẹn náà kì í sanwó fúnjọba ni? Àbẹ́jẹ̀ kọ́ ló wà lára gbogbo àwọn ọmọ tá a sọ pé ń kú yìí àtàwọn tó ṣì wà ńbẹ̀ o? Àwọn ìjọba ìbílẹ̀ 13, òun ló jẹ́ pé láàárín 20 ọdún láti 2001, ìjọba ìbílẹ̀ 13 yìí, àwọn ni wọ́n máa ń kógun jà ní gbogbo ìgbà. Bó ṣe ń pa wọ́n ló ń jí wọn ní nǹkan, ló ń gún wọn ládàá, gún wọn nígò, ṣá wọn lórí. Ìjọba ìpínlẹ̀ Plateau lábẹ́ gómìnà Caleb Mutfwang tó wà lórí àlééfà báyìí, lọ́dọ̀ tiẹ̀ o, ó ní ẹ tiẹ̀ lọ wò ó ná, àwọn wo gan ló ń kú yìí? Bó tiẹ̀ ṣe wá ń kú yìí, kí ló fà á? Kinní kan kinní kan. Ṣé bóun náà àwọn èèyàn ní òun náà kọ̀ lọ sọ̀rọ̀ ni, kó má dàbíi pé òun náà ò ṣe tó yẹ kó ṣe gẹ́gẹ́ bíi gómìnà. Ìgbà tó ti wá mọ̀ pé ogunlọ́gọ̀ ló ti kú báyìí, kí ló wá ń ṣe o? Kí ló wá ń ṣe láti má jẹ́ kí gbogbo wàhálà yìí kó tún tẹ̀síwájú? Lápá ọ̀dọ̀ àwọn League of Northern Democrats, wọ́n ní gbogbo owó tíjọba ń san, ìjọba ìpínlẹ̀ o, ìjọba ìbílẹ̀ o, ìjọba àpapọ̀, fáwọn agbésùnmọ̀mí tí wọ́n ń da gbogbo apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà láàmú, tí wọn ò jẹ́ káwọn ẹkùn àríwá kan sinmi bó ṣe ń sanwó yìí lọ. Èkuru tó yẹ kẹ́ ẹ jẹ kó tán, ọwọ́ ẹ̀ lẹ́ ń gbọ̀n sáwo. Bí wọn ò bá ráwọn owó yìí gbà mọ́, wàhálà á tún máa tẹ̀síwájú sí i ni o. Bákan náà ni wọ́n tún wá jẹ́ ó di mímọ̀ pé wọ́n láwọn darandaran, wọ́n láwọn ló di ọ̀daràn tí wọ́n ń da gbogbo ìpínlẹ̀ Plateau láàmú. Àmọ́ ṣá, Alága ìgbìmọ̀ tó ń rí sí gbogbo ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Plateau, Major General Nicholas Rogers retired, tó ti fẹ̀yìntì, ní òun ò sọ páwọn darandaran ni o. Nínú ìwádìí tá a wá ṣe, wọ́n ló ń fẹ́ dàbíi pé wọ́n ní kán má ì sọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ síta. Ó jọ gàtè kò jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì rìn gàtégàté. Ṣáwọn tí mọ̀lẹ́bí wọn kú ṣáà máa ní lóòótọ́ kọ́ làwọn kan pa wọ́n ni? Ń báwọn mọ̀lẹ́bí á mẹni tó pa mọ̀lẹ́bí àwọn. Àwọn ará àdúgbò tí wọn ò lè gbé ládùúgbò mọ́, tí gbogbo ẹ̀ ti dahoro, wọ́n ṣàmọ́ tó lé àwọn kúrò ládùúgbò. Àlọ́ ti lọ, àbọ̀ ti bọ̀. Kí wá ló fẹ́ ṣẹlẹ̀ sáwọn tó kù láyé lẹ́yìn táwọn tó kú ti kú? Ojoojúmọ́ báyìí òun ló fi ń sìnkú nípínlẹ̀ Plateau. Adẹ̀lá níjọba. Ẹ̀mí èèyàn ò wá fẹ́ já mọ́ nǹkan kan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, orin wo la fẹ́ kọ sí gbẹ̀du yìí? Ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jí gìrì, kí lẹ fẹ́ ṣe? Gómìnà ìpínlẹ̀ Plateau, mílíọ̀nù mílíọ̀nù tẹ̀ ń gbà security votes, kí lẹ fi ń ṣe? Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ohun tó ń ṣẹlẹ̀ rèé o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ ń rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe.
Never.
Láyé, igi kan ò lè dágbó ṣe.
Ibo.
Rárá, bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family,
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.